Ẹni pé èèyàn burúkú ayé àti ọ̀run ni Sunday Igboho, èèyàn burúkú gidi. Ó lọ cut dream Ààrẹ Ọ̀nà Kakanfò lójijì. Ṣe àìpẹ́ yìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ní ilé ìdùn sí Sunday Igboho láyéláyé? Because Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń fọkàn pé kán pa àwọn èèyàn, kán pa Yorùbá tó pọ̀ gidi, kóun lè fi ní owó ń tòun ni, kán lè fi gbé contract fóun, kóun náà máa gba billion lọ́dọ̀ federal government. Nǹkan tó fẹ́ nìyẹn. Sunday Igboho, ìyẹn ló problem yẹn ló yẹ kó escalate kóun lè fi rí nǹkan bẹ́ẹ̀. Sunday Igboho kàn lọ stop wọn lẹ́ẹ̀kan for his own. Sunday Igboho tiẹ̀ ṣe ń tiẹ̀ pé òun nífẹ̀ẹ́ tribe òun ló fi ṣe, but Gani Adams, òun inú ẹ̀ ń dùn bí wàhálà ṣe ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìdùnnú Gani Adams. Ikú tí ẹ lè bú Wálé Olúwo láyéláyé tó fẹ́ affect ẹ̀, tó fẹ́ kó stop ẹ̀, kó stop ẹ̀. A friend of Wale told me that Wale ti dé level ní Canada ńgbà yẹn tó jẹ́ pé tó ebi bá ń pa, tó bá délé ẹ̀, tó bá bu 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 bu, tó bá ní kó má jẹun nulẹ̀ ẹ̀, kó bọ́ sínú toilet, kó ṣẹ̀lú toilet tó báyìí, kó ní wọnú toilet ẹ̀, kó lọ máa jẹun bẹ̀. Wálé máa wọ ọbẹ̀, á lọ jẹun bẹ̀. Ó lè jẹ oúnjẹ tán, kó wá bọ́ síta, kó wá máa bú ẹ o. But ibi tí ayé ẹ ti bàjẹ́ dé nìyẹn. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàárọ̀, everywhere, all over the world. Gbogbo àwọn ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀ generally, you understand? Kò ní láti explain one or two things bí mo ṣe rí sí, you understand? I don't have any evidence for anything, but bí mo ṣe fún observation mi, fún èèyàn tó like tribe ẹ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn méjì, Sunday Igboho pẹ̀lú Gani Adams. But before that time, mo ti kọ́ ṣe fídíò kan, sọ fún yín pé pẹ̀lú àwọn insecurity tó ṣẹlẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn Fúlàní herdsmen, pé kò sí nǹkan kan tí Bọ́lá Ahmed Tinubu 700 máa ṣe sí àwọn insurgents, àwọn Fúlàní herdsmen yẹn. Bọ́lá Ahmed Tinubu kò lè prosecute ẹyọ kan báyìí lára wọn, kò lè ní kán lọ pa èèyàn kan lára àwọn Fúlàní herdsmen yẹn. Ẹni tó bá pa wọ́n gan, wọ́n máa tún arrest ẹ̀ ni, wọ́n máa jail ẹ̀, because agent àwọn amúnisìn ni wọ́n. Àwọn amúnisìn kẹ̀dẹ̀rẹ́, àwọn ló ṣì ń control Nàìjíríà. Akànń là ń yan president ní gbogbo president tá à ń yan wọ̀nyẹn, à ń fúnra wọn ni wọ́n agree sí pé ok, ẹni máa ṣe president báyìí. Tó wáyé jẹ́ pé èèyàn tí ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu, wọn ò ní jẹ́ ká dìbò fún wọn gan. Àwọn tó wà ń bẹ, wọ́n máa ṣe, wọ́n máa bọ́ ṣe máa ṣe tó máa da gbogbo èrò jẹ́ pé àwọn olórí burúkú tó jẹ́ pé àwọn wọ́n máa ń gbọ́ nǹkan òkè ìlú òyìnbó, àwọn òyìnbó ló máa ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. So kò sí nǹkan tí president lè ṣe sí nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Wọ́n fẹ́ gba ilẹ̀ Nàìjíríà, àwọn ibi tí wọ́n ti rí pé mineral resources wà, wọ́n máa fẹ́ gbabẹ̀. Àwọn Israel yín tán colonize wa, àwọn Europe, Israel yóò ṣe ìjagun tán, wọn lówó lọ́wọ́, wọn ní anything, so wọ́n ní láti lọ jalè dáadáa. Wọ́n ń bọ̀ láfíríkà. President wọn ti sọ pé wọ́n fẹ́ wá, wọ́n ń bọ̀ láfíríkà, wọ́n fẹ́ wá help yín, wọ́n fẹ́ wá jalè. So òun ló jẹ́ kí àwọn agent wọn dẹ̀ ní àwọn Boko Haram tẹ́ ẹ̀ rí wọ̀nyẹn, Fúlàní herdsmen yẹn, àwọn tó máa ń tì sí wa nìyẹn pé ẹ lọ́ máa pa wọ́n, ẹ lọ́ máa pa wọ́n, kí wàhálà ṣẹlẹ̀. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, ìgbà yẹn náà máa ráyè wọlé sí wa lára, tó máa jí bò wọn tán fẹ́ jí. So kò ń ṣe pé nǹkan tí Bọ́lá Ahmed Tinubu tí ò mọ̀ sí, ó mọ̀, kò sí nǹkan tó lè ṣe sí, kò lè stop wọn, because tó bá stop wọn, wọ́n máa yọ kúrò president lọ́la. Kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Wọ́n máa lo àwọn ọmọ Ìgbò, gbogbo àwọn tó bá ti hate ẹ̀, wọ́n á lò wọ́n. Bó jẹ́ Ìgbò ló wà ń bẹ̀, tó mọ̀ pa Haúsá hate Ìgbò, wọ́n á lo Haúsá láti pé kán gbógun ti ẹni yẹn, kán lè kúrò ń bẹ̀. So àwọn irú Tinubu yẹn, wọn dẹ̀ nífẹ̀ẹ́ gbà kan lé wọn kúrò ń bẹ̀. So nǹkan tán tí àwọn yẹn ní lókè lọ́run tán bá ti sọ, òun náà máa máa ṣe. Ẹ kàn máa máa sunkún, ẹ máa máa ké náà. Nínú Tinubu náà ò dùn sí bọ̀ sí èèyàn tó fẹ́ tó bára ẹ̀ nìyẹn, kò lè sọ no fún wọn because gbogbo ẹkùn ẹ̀ wà lọ́wọ́ wọn. Àwọn èèyàn tó lè sọ no fún wọn ni àwọn Julius Malema tó wà ní South Africa àbí Ibrahim Traore tó wà ní Burkina Faso yẹn. Àwọn ló lè ṣe no sí wọn. Èèyàn kan bẹ́ẹ̀ náà Nàìjíríà tó lè, tó bá di president lẹ́ni, tó lè ṣe no sí wọn pé láéláé, tí ò ní gbà kan tó bá ń sọ fún, tó máa ṣèfẹ́ inú Nàìjíríà, òun ni Ọmọyẹlé Sowore. Gbogbo àwọn ọ̀gá sójà wa tó dẹ̀ ń kó lọ sílùú òyìnbó wọ̀nyẹn, wọ́n loyal sí àwọn ìlú òyìnbó, wọn loyal sí Nàìjíríà. So kò sí ọ̀nà tó kàn wọ́n. Gbogbo wọ́n ń pa àwọn èèyàn, wọ́n kàn ń lo àwọn ọmọ ogun, àwọn ọmọ kéékèèké sójà wọ̀nyẹn. Nǹkan tó bá ti ní kàn ṣe náà máa ṣe. Gbogbo ọ̀gá wọn pátá, wọn loyal sí Nàìjíríà. Àwọn Boko Haram yẹn ni wọ́n ń protect, wọn lè pa wọ́n. So kẹ́ ọkọ̀ ọmọ yẹn náà, kẹ́ mọ̀ pé Tinubu ò lè help yín, ẹ understand? Àti wọ́ àti wọ́, ó di ìgbà tá a bá lè sọmọ kọ́rẹ́ ìta gbé èèyàn bí Ọmọyẹlé Sowore sí president nìkan tó máa lè wojú wọn pé Àwọn Fúlàní wọn ò fẹ́ wọn nílùú òun tán dẹ̀ máa lé ogun àwọn sójà. Wọn lè lé ogun àwọn Fúlàní yẹn lọ pátápátá bọ̀, wọn lè lé wọn. Tí ammunition wọn bá tán gan, Tinubu gbọ́dọ̀ lọ sọ fún àwọn, wọ́n gbọ́dọ̀ lọ fún wọn lẹ́ ammunition tó máa lò láti máa fi pa àwọn sójà, àwọn ọmọ yín tó wà ní iṣẹ́ sójà. Wọ́n dẹ̀ máa lé lẹ́nu ọjọ́ 3 yìí because Israel ń sìn gbogbo nǹkan wọn ti ó ti serious gidi. Wọ́n need owó serious, wọ́n dẹ̀ need mineral resources tó wà Nàìjíríà. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. So nípa àwọn ọ̀gá méjì, I understand, clash of interest, I understand, clash of interest. Níṣẹ́ rí Sunday Igboho jẹ́ ọ̀n tó nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn gan gidigidi. Èmi náà nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn gidigidi. Àwa pọ̀, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tán nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn gidigidi, jẹ́ pé wọn ò dẹ̀ ní dákẹ́ tán bá rí nǹkan tó fẹ́ dàbí ó fẹ́ ta Yorùbá lábùkù àbí fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá, wọn ní pé wọn ní fẹ́ dákẹ́. Sunday Igboho is somebody like that, tó jẹ́ pé ó ready láti lọ sí gbogbo ọ̀nà láti náwó ara ẹ̀, rí kó lo ẹ̀mí ara ẹ̀ láti lọ gbèjà Yorùbá. Ó ready láti ṣe yẹn, I understand? That is his own stand naturally, bí Ọlọ́run ṣe dá nìyẹn. But ṣe rí Gani Adams, I understand, Gani Adams ó ti sọ from day one. Nǹkan tí mo sọ yìí, àwọn nǹkan tó sọ tí mo ti rí nínú interview wọn tó ti ń sọ, bó ṣe ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ ni mo kó papọ̀ tí mo fi observe o, you understand? Àtàwọn òun ni mo fi get àwọn nǹkan tí mo ń sọ yìí. Mo ṣe pé bóyá mo ní any evidence anyway. Àwọn nǹkan táwọn fúnra wọn fẹnu ara wọn sọ, bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú countenance wọn, bó ṣe bí èèyàn ṣe lè rí wọn pé èèyàn lè máa parọ́ ńgbà míì bọ̀, wàá mọ̀ pé nínú ara ẹ̀, wàá ti mọ̀ lójú ẹ̀ pé rọ́ ló ń pa, pé tó bá lóun fẹ́ lọ bí, wàá ti mọ̀ pé sí ló ń lọ, òun parọ́. So content ní bíi countenance, bí wọ́n ṣe rí wọn, wàá ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe àtẹlẹ́ tó ń sọ, understand? Ṣẹ́rí Gani Adams, ẹ understand, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land torí pé ó believe pé tóun bá ti débẹ̀ pé òun máa rí owó. Number one, ó ti kọ́kọ́ sọ ní interview kan, lóun believe wọ́n máa fún òun ní oil block, ẹ understand? Láyé àtijọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ó lágbára gidi, kò sí àwọn ló wà in charge military ìlú, àwọn tó máa máa ṣèlú. Ṣùgbọ́n sìn báyìí, military ti wà, Ààrẹ Ọ̀nà Kakanfò agbára wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀, ẹ understand? Ìbọn irú situation báyìí tí military ò fẹ́ wúlò báyìí ló yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó jáde láti lọ gbìjà àwọn ọmọ ìlú ẹ̀, bọ̀ kò lè jáde because mission Gani Adams láti di Ààrẹ Ọ̀nà Kakanfò kò ń ṣe nǹkan tí ẹ̀yin ń rò. Mission ẹ̀ ni wípé ó rí àwọn Tompolo, àwọn ìyàwó Amaechi, bọ́n ṣe ń gbé billion billion fún wọn wọ̀nyẹn. Gani Adams believe pé wọ́n máa gbé billion fóun náà, kóun náà fojú tó pipeline tó wà ní Yorùbá àbí àwọn security Yorùbá. Nǹkan tó rò nìyẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. The only area tó lè fi rí bẹ́ẹ̀ fún àdéhùn ìdíje ni pé tí wàhálà bá ṣẹlẹ̀ Yorùbá land, kí wàhálà ṣẹlẹ̀ gan-an, kan sọ pé ok, tànà fẹ́ gbé agbára fún tó máa help ilẹ̀ Yorùbá land, ó wàá jáde pé òun ní Sunday Igboho. Wọ́n lè máa fún lófo náà níbi 4 4 billion. Ìgbà yẹn kò ní sí ọba nǹkan tó máa jọ́ lójú wọn, máa fọ́ etí ọba ṣeré ni. Ordinarily kò yẹ kó máa bá àwọn ọba jókòó because you are just like chief of àwọn tó ń dáàbò bò ìlú, you understand? Oh, ìwọ pẹ̀lú àwọn ọba ìjọ same category. Mi mọ reason tí o fi máa at times always very proud, you understand? Nǹkan tó rò nìyẹn. But ìgbà tó dẹ̀ rí bẹ́ẹ̀ ń sìn, gbogbo àdúrà ẹ̀ ní pé báwọn Fúlàní ṣe ń wá sílẹ̀ Yorùbá yẹn, ó ń gbàdúrà, mo ṣú ọ̀pọ̀ lè máa fún wọn lówó kan máa wá gan. Ó fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi kan, pa àwọn èèyàn tó máa pọ̀ gan, so that a lè attract attention international community. Hey, bó ṣe ṣẹlẹ̀ ní Niger Delta, tó ń pa àwọn èèyàn, tó ń kidnap àwọn èèyàn, tó fi lọ form àwọn Tompolo tó ń gbó fún wọn yẹn, so that the same thing náà máa ṣẹlẹ̀. So gbà tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ńgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, tó ń pa àwọn èèyàn lóríṣiríṣiríṣiríṣi, ṣẹ́ni pé kò dá sí, kò dáhùn rárá, because inú ẹ̀ ń dùn gbà yẹn pé ah, time ti fẹ́ tó tí kinní máa bọ́ sí, time ti máa tó tí kinní máa bọ́ sí. Sunday Igboho kàn jáde ní gbàgà, ó kàn lọ stop ẹ̀ ni. Ẹni pé èèyàn burúkú ayé àti ọ̀run ni Sunday Igboho, èèyàn burúkú gidi. Ó lọ cut dream Ààrẹ Ọ̀nà Kakanfò lójijì. Ṣe àìpẹ́ yìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé inú yín lè dùn sí Sunday Igboho láyéláyé? Because Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń fọkàn pé kán pa àwọn èèyàn, kán pa Yorùbá tó pọ̀ gidi, kóun lè fi ní owó ń tòun ni, kán lè fi gbé contract fóun, kóun náà máa gba billion lọ́dọ̀ federal government. Nǹkan tó fẹ́ nìyẹn. Sunday Igboho, ìyẹn ló problem yẹn ló yẹ kó escalate kóun lè fi rírun kan bẹ́ẹ̀. Sunday Igboho kàn lọ stop wọn lẹ́ẹ̀kan for his own. Sunday Igboho tiẹ̀ ṣe ń tiẹ̀ pé òun nífẹ̀ẹ́ tribe òun ló fi ṣe, but Gani Adams, òun inú ẹ̀ ń dùn bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìdùnnú Gani Adams, nítorí nǹkan tó lè sọ di olówó nìyẹn, you understand?
Kì í ṣe àwọn owó kéékèèké tí gọ́ọ̀mẹ̀ntì, tí gọ́ọ̀nà máa fún 10 million, 20 million wọ̀nyẹn. Kò owó tó wá dé di Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ yẹn, billion ló wá dé di Ààrẹ Ọ̀nà Kakanfò kan gbé contract security fún. So kò sí ọjọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó lè like Olóyè Sunday Igboho láyéláyé. Kò sí nǹkan tí ò ní máa ṣe láti pé kó lè fi discredit Sunday Igboho, because inú ara ẹ̀, ó mọ̀ lé ní pé tí anything bá ṣẹlẹ̀ ní Yorùbá land, tó bá ní who is the leader tó máa jẹ́ bí ọ̀gá ogun, kò síyàn tó máa dárúkọ Gani Adams. Ó mọ̀ pé Sunday Igboho gbogbo èèyàn máa sọ. So ìyẹn ti wà lọ́kàn ẹ̀ tipẹ́ gan gidi tó jẹ́ headache. Sunday Igboho is like pain in Gani Adams' life, you understand? So bí observation tèmi ṣe rí nìyẹn. Kò dẹ̀ sí ọjọ́ tó lè like Sunday Igboho láyé láyé, kò lè like ẹ̀ as long as Sunday Igboho bá lè wá jọ yẹn gbókè máa ṣe second in command, ẹja ìdálẹ̀ Yorùbá orúkọ lè gbé contract fún wa. That's only tó lè fi like Sunday Igboho. Apart from that, Sunday Igboho kò lè like ẹ̀. Ọmọ wọn lè, because that's clash of interest. All right, ẹ ṣe. Mr. Olúwo, before I say anything at all, there's something that the táwọn olóyìnbó máa ń sọ, wọ́n ní pé whoever God want to destroy, they first of all make him mad. You understand? They first of all you first of all go mad when they want to destroy you. A lot of people believe you are mad, tàbí maybe ó bí wọ́n ní ṣe ló mu gbó yó, ó ti ń mu gbó tipẹ́tipẹ́. Igbó ò ní, igbó máa ń pààyàn mọ́ nǹkan tó bá wà lára èèyàn pé ó mu gbó, ó mu gbogbo wọ̀nyẹn, kò ní bí nǹkan tó fẹ́ ṣe bí láìpẹ́ ṣe fẹ́ rí nìyẹn, because ordinarily Rashidi tẹ ọ̀bọ yẹn tẹ wálé yẹn, kò ayé ò dáa rárá rárá. Is a failure, a total failure. Kádìpẹ́ kò tí kúrò ní Canada lè ní, you understand? In fact, wọ́n ti máa dá àwọn ọmọ kéékèèké jọ sí ọ̀dọ̀ ẹ̀, á ti di bàbá Canada. Kò sí nǹkan tó ń ṣe náà, kò is a complete failure, understand? And it's not possible for him. Èèyàn tí Ọlọ́run, èèyàn tí ò bá ti manage nǹkan kan rí, even when the success now locates him at the end of the day, there's no way he will still manage that success. He can never manage the success. Olúwo ò lè manage the success. Bó di president, wọn máa lé. I'm telling you, bí Olúwo, bí Wálé àbí kí náà pé yẹn, bó di president, wọn máa lé. Kò lè manage success at all. Kò lè manage level tó bára ẹ̀ yẹn. He can't manage it because kò rọra kò ẹ. A lot of people were kàn mọ́ bọ̀bọ̀ yìí. This guy is so poor. Ó dáa ní, for example, Wálé ò ní mọ́tò, understand? Let me tell you something. Let me tell you how cheap it is to have a car in Canada, understand? Sorry, tó bá dé Canada lẹ́nìí, kò yẹ tó ní papers ẹ, tó bá dé Canada lẹ́nìí, tó bá máa lò bíi few months, tó bá dé kó tó lò, tó bá lò bí 3 months, o lè gba mọ́tò. Mọ́tò 2025 o lè gbà tó bá fẹ́. Mọ́tò, car is the cheapest thing téèyàn lè sáré náwó gbà, you understand? It's the cheapest thing. Wálé òní ẹsẹ̀ ló fi ń rìn kiri, kò lè, kò ní tìjú mọ́. Sórí wọ́n sọ pé popsi máa ń sọ ọkọ máa ní pé téèyàn bá ti gbàdúrà kó òun máa kú, you understand? I mean, téèyàn bá ti gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kí n tẹ́, tó bá ti tẹ́, àdúrà pé Ọlọ́run má jẹ́ kí n kú ló máa gbà, you understand? Wálé bó ṣe wà yẹn, àdúrà kọ́lọ́run má jẹ́ kí n kú ló ń gbà kó tó kúrò ní Canada. Àdúrà kọ́lọ́run má jẹ́ kó n kú ló ń gbà kó tó kúrò ní Canada. Èèyàn tó bá ti ń gbàdúrà kọ́lọ́run má ṣáà jẹ́ kí n kú, kò sírú ẹ̀gbin, kò sírú ìwọ̀sí tí ò lè gbà mọ́ra. Ó máa gba gbogbo ẹ̀gbin àti kò sí èébú tí ẹ lè bú Wálé Olúwo láyéláyé tó fẹ́ affect ẹ̀, tó fẹ́ kò stop ẹ̀, kò stop ẹ̀. A friend of Wale told me that Wale ti dé level ní Canada ńgbà yẹn tó jẹ́ pé tóbi bá ń pa, tó bá délé ẹ̀, tó bá bu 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 bu, tó bá ní kó má jẹun nulẹ̀ ẹ̀, kó bọ́ sínú toilet, kó ṣẹ̀lú toilet tó báyìí, kó ní wọnú toilet ẹ̀, kó lọ máa jẹun bẹ̀. Wálé máa wọ ọbẹ̀, á lọ jẹun bẹ̀. Ó lè jẹ oúnjẹ ẹ̀ tán, kó wá bọ́ síta, kó wá máa bú ẹ o. But ibi tí ayé ẹ ti bàjẹ́ dé nìyẹn, tó ti finish dé. Kẹ́ lè mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ yẹn kò Kò sí nǹkan kan tó o lè ṣe fún. Ó ti rí rẹ̀ bíi failure. Ó ti rí pé oh, he is just struggling to survive. Èèyàn tó bá ti ń struggle pé kóun ṣáà survive, kóun má ṣáà kú, tó bá ti rí nǹkan jẹ, kó ṣáà rí little change nǹkan sápò tó lè fi gán bọ́ọ̀sì dé anywhere, that is the only thing tí Wálé ń rò ní ayé ẹ̀. Eléyìí tó lóun ná kí àìmọye àwọn 419, àìmọye àwọn tó gbogbo èèyàn tó ń ṣe fraud náà ló lówó ni. Orí ẹ̀ ò jẹ́ kó lówó nídìí fraud tó ń ṣe. I'm not against anybody that do fraud. Life oníkálukú rẹ̀, oníkálukú ń risk tó bá wù ú ni. Me, I cannot do it though. Anybody tó bá ń ṣe, I don't against anybody. I see people doing it, that is their luck. Tó bá ti rí wọn mú, Ọlọ́run ṣe àwọn òyìnbó náà lọ ń jí gbogbo property wa ń bẹ̀ yẹn. Tó táwọn náà bá rí jí bíbá yìí, good luck to them. But òun ò rí ṣe ń díẹ̀. You know what I just want to, eléyìí tó kàn ó kàn ó gbogbo tí gbogbo wọn tí Wálé ń ṣe yìí, ẹ understand, gbogbo wọn tó ń ṣe yìí, kò yé yín. He cannot manage the situation he found himself. He can never manage it. Ó máa pé máa ṣe nìyẹn tó tán máa fi yọ kúrò ibi tó wà yẹn. Kò lè manage condition tó bára ẹ̀ yẹn láéláé. Ó máa kọlu gi, kọlu ọ̀pẹ, kọlu gbogbo nǹkan kiri. Wálé tọ́lọ́run lòún help Ọọ̀ni of Ifẹ̀, Wálé tí òrò oúnjẹ jẹ Canada, ìtú jẹ́ pé kò ní owó tó lè fi ra, kò ní $10 dání. Ṣé òun ló ní influence tí Ọ̀jájá máa lọ bá pé wá help mi kí n fi ṣe kinní? Now I just want to talk about that ọmọ Canada yẹn. Understand? In fairness, I met some of our friends, understand, and they were so disappointed about Nigeria, about Africa generally. Let me tell you something. We're in Canada here, there are a lot of Canadians here that are really interested in coming to Africa, especially Nigeria. They want to come back to their roots. A lot of people have even told me, my friend, I said, they just want to step their leg on the ground of Africa. Kan tó kú. Wọ́n ṣàfẹ́ kí ẹsẹ̀ wọn kan ilẹ̀ Africa kan tó kú, pé wọ́n ń raise owó pọ́n fẹ́ lọ sí Africa. About 16 of them, they are raising money. Wọ́n bẹ̀ mí pé kí n jọ kí n mú wọn pé ká jọ lọ. Wọ́n fẹ́ lọ Ghana, wọ́n fẹ́ lọ Sierra Leone, wọ́n fẹ́ lọ sí Nigeria. There are a lot of people like that who really want to go back to their roots. They just want to see what is happening in Africa because of impression táwọn Western world ń fáwọn èèyàn ní Africa is à ń jẹ́ kán realize pé kò rí bẹ́ẹ̀. But Wálé yìí wà ní ara àwọn olórí burúkú èèyàn tí wọ́n ń ba àwọn Nàìjíríà jẹ́, tí wọ́n ń ba Africans jẹ́ lọ́dọ̀ àwọn Caribbean wọ̀nyí, tó jẹ́ pé wọ́n rí Africa as their roots. Ìgbà tí lady yẹn ṣe rí lady yẹn, I understand bó ṣe meet Wálé. Ordinarily, that girl, she's a posh girl tó jẹ́ pé ordinarily, lady ọmọ tí Olúwo fẹ́ yẹn, ìgbà tí Olúwo wà ní Canada yẹn, Olúwo ò lè súnmọ́ bí tí ọmọ yẹn bá wà láyéláyé. Olúwo ò lè súnmọ́ ibi tí ọmọ yẹn bá wà. I met some of our friends last year. Ọmọ yẹn, she work, she's in the corporate world, she lives in a condo. Wálé ò lè rent yàrá ẹyọ kan sí apartment ní outskirt Toronto. Lady yẹn, àwọn ọmọ àwọn Caribbean yẹn, ó wù wọ́n kán lọ sí Africa. Ọmọ yẹn, àwọn èèyàn tó bá kàn sọ pé aṣẹ́wó ni, báwo ni ọmọ yẹn ṣe fẹ́ di aṣẹ́wó? Kò ń ṣe aṣẹ́wó. I'm not saying there are a lot of pé kò sí aṣẹ́wó ibà, aṣẹ́wó wà bíbá yìí, wọ́n pọ̀ gan gidi. Wọ́n dá sáwọn tó wá wá láti Africa, tó wá láti Caribbean, tó wá láti gbogbo ẹ̀bọ̀. Irú ọmọ yẹn, when you look at her, it's like she has been in Canada, bóyá ibi iná máa bí sí, understand? According to her friend, wọ́n ní pé bíbá yìí iná bí sí. Àwọn ọmọ tán bá bí sí bíbá yìí, gbàgbé, má kọ̀rọ̀ aṣẹ́wó mọ́ wọn. Aṣẹ́wó báwo? Kí náà fẹ́ máa ṣaṣẹ́wó fún? When they go to school, they graduate, they get good job. Àmọ́ obìnrin sìn, ọkàn mi balẹ̀ gidi. Tó bá ṣe tán school, ó máa lọ wáṣẹ́. Kò sólórí burúkú kọmíṣánná kan àbí olórí burúkú government officer kan tó bá ní òun fẹ́ bá sùn kóun tó fún níṣẹ́. Kò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó. Ẹ gbàgbé gbogbo ẹ̀. Gbẹ́ta fi ń gbàdúrà yìí ká lè jẹ́ kí Nàìjíríà da nìyẹn, kẹ́ yé vote àwọn olórí burúkú. Tí wọ́n vote àwọn èèyàn gidi, Nàìjíríà náà máa dàbí bí ìlú ìṣèrí ń sìn. Understand? Ọmọ yẹn, ó lọ, ó exploit ń tiẹ̀ ní òun fẹ́ lọ wo bí Áfíríkà ṣe rí. Ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ lọ, ó rí Olúwo, Olúwo chance ẹ̀. Ó rí Olúwo, ó believe pé Olúwo is just like, ó believe pé Olúwo pé ara level àwọn Ẹlẹ́gùṣí yẹn ló fi Olúwo sí tó fi tẹ̀lé. Understand? And along the line, if you look at the girl, you know that she's the kind of girl tó jẹ́ pé ó wù ú kó jókòó sí Áfíríkà, ó wù ú kó farabalẹ̀ sí Áfíríkà. Inú ẹ̀ dùn pé òun wà ní Áfíríkà, pé òun tún jẹ́ olórí.
She's so proud about it. And whoever that is calling that girl an aṣẹ́wó, that ìpórí ẹ̀ ti check out today. How can you be calling that kind of a girl aṣẹ́wó? Èèyàn tó sọ pé the second day tó lọ bá Olúwo, òun rí pé Olúwo ò nílé, kò ní nǹkan kan, kò ní kọ́bọ̀. Ṣé pé ẹ̀yin tẹ̀ ń ṣaṣẹ́wó, most of you tẹ̀ ń complain, aṣẹ́wó nìyí náà, aṣẹ́wó nìyí náà, aṣẹ́wó nìyí. Ṣé ẹ lè rí Olúwo ní condition tó lóun bá Olúwo yẹn tẹ jẹ́ aṣẹ́wó kẹ dúró tì í? Ó dúró tì í náà, ó bí pé kò ń ṣaṣẹ́wó nìyẹn. She wasn't after his money, but she just want to get herself together. Ó dẹ̀ sọ pé mumsy àti popsy òun ọjọ́ sí papọ̀, òun ò fẹ́ kí tòun náà rí bẹ́ẹ̀, òun fẹ́ òun dúró ti Olúwo. Olúwo chance ẹ̀ ni, wọ́n understand ni. Olúwo has really set a very bad precedent lójú àwọn Caribbean wọ̀nyẹn. We will try to let them realize that everybody is not like that. You understand? Olúwo, I will advise you, ó jẹ́ ya fọ́tò tó pọ̀ gidi sọ́dà jọ́ tó bá ti ń sunkún later later, wàá máa rántí pé òjọba rí. Ó bọ́ lọ́wọ́ ẹ̀.